Over 43 million was pledged for the completion of the project. However, the project still requires much more than we realized at the dinner for the completion of the magnificent edifice. This development brings to the fore a strong desire to have a collective pool where monies for communal development can be accessed. This is important against the backdrop of many uncoordinated development projects initiated by various chapters of Offa Descendant Union in the time past. It is my belief and hope that with a common account where all chapters and various individuals and groups' contributions are captured for all our collective communal development, we are posed towards having rapid development of our community. You will recall, while interacting with you last year, I told you of my vision for all of our indigenes, where each and every one is expected to make at least $100 annually as a contribution towards Ijakadi Festival. My projection then was that with $100 from 10,000 of our indigenes worldwide, we are likely to get $1 million annually. This money, if well captured, will go a long way in executing one major community project. This was not achieved last year as projected, and consequently the dinner organized by me salvaged the situation. This development synergy will enhance a common wish, common desire, and common goal, and our common dream of a new Offa. The essence of the annual dinner is provoked by the need for a democratic and participatory process in the choice of project to be executed, to map out strategy, to know where we have gone wrong, and to take collective decision on any other areas that require development. When we meet, we shall always decide on what next to do and how to achieve the set goals. We are beginning to see the fruit of our last year dinner. It was our resolve to resuscitate the beautiful edifice that was long abandoned. Yet, in less than 6 months, we have seen possibilities in what was seemingly impossible within such a short period. A big thank you to all those who made this achievement possible. I am indeed grateful. In view of the aforementioned, I wish to make a clear call to this chapter that you should be ready to send a representative to attend Olofa's dinner every end of the year with effect from this year, so as to be part of the decision-making process in our drive to make our community great. With your contribution at the dinner, your collective mandate will be registered. As part of the program for this year's Olofa's annual dinner, I have instituted an annual award ceremony which will be channeled toward recognition of individuals, groups, and deserving chapters of Offa Descendant Union worldwide for their commitment, passion, and financial contributions towards developmental projects in Offa. May I quickly say, with regard to last year's contribution, Offa Descendant Union Lagos, followed by Ilorin chapter, make the highest donation towards Ijakadi Day Fund. Without doubt, these chapters have been penciled for Olofa's award this year. And for our culture, which is our identity, the Ijakadi Festival organized last year was successful, though it was a test case. And this success there is the encouragement that has propelled us to initiate the process of organizing a cultural festival of world-class standard this year. Ijakadi Festival is expected to be very colorful and interesting one that will put Offa on the world tourism map for all to be proud of.
Indeed, we must equally appreciate that there are many benefits associated with a successful cultural festival. While our cultural heritage is being promoted, the economic importance to the community cannot be overemphasized. We want to enhance the economy of the town through our potentials. Similarly, we shall not underscore the need to cooperate with Offa Descendant Union in raising money for this forthcoming festival. We must join hands in building Offa of our dream, Offa Tuntun. Ladies and gentlemen, at this junction, I want to place on record that Offa has received tremendous support from the Kwara State government in our developmental drive, and the government shared prosperity initiative is not in doubt, as the community, in spite of her different political coloration from the ruling party at the state level, is being targeted from visible strategic infrastructure development. Example of which is our specialist hospital, which is undergoing total reconstruction to a world-class standard. Also, I have been assured that the construction and rehabilitation of Anelile Road will soon take off. It is 2 years since I ascended the throne of my forebears, and the challenges of rulership has been a passing phase. While we must admit that a lot of distraction have been witnessed during this period, some of these challenges include the tendencies by some people propelled by unending greed to feed on the incessant communal strife on the platform of religion. We must not allow this unproductive element stall our drive for an egalitarian society. Religious intolerance should not be encouraged under any guise in our pursuit to achieve a new Offa. The need to come home and invest personally is one pressing and passionate appeal I want to make at this occasion. This is a platform I consider appropriate for such an appeal, which is of immense importance. Home is home, and the honest advice is to be part of the development process by investing in your community. You should take a cue from what I did. I never dreamt of becoming Olofa before I established my farm in Elemana, but it is a great advantage to me today. Through my encouragement and personal involvement, a prominent daughter of Offa has also established a poultry farm that is presently providing jobs for over 200 Offa indigents. A joke was shared by a friend in a text message sent to me on my phone. He said, and I quote, "Nigerian loves to school abroad, live abroad, have their medicals in the best hospital in Europe, spend holidays in Bahama, America, UK, and Dubai. But in their will, they want to be buried in Nigeria. Is Nigeria a cemetery?" There is a lesson to be learned through this seemingly joke. You should at least come home with your family once in a year. There are potentials in Offa yet to be explored. By the grace of Almighty Allah, I will provide all necessary support for any interested person in the drive to invest in Offa. The fear of any bureaucratic process in the acquisition of land and process of land title shall be made less difficult with my involvement. This shall be done to encourage you to come home and unite with your kin and kith. I sincerely crave your consideration to come and invest in Offa. By doing this, you are developing the people through its multiplier effect, because income will flow into the community and the economy will be further improved. Again, I seek the cooperation of all in achieving a lasting, sustainable peace in the community, for this is the only benefit for a better society of our dream. Ensure that you show love wherever you are and endeavor to be of help To your neighbors and kinsmen. Alálẹ̀ Ọ̀fà gbè yín. Mo mọ̀ pé ìgbà tí mo ń ka speech, ọ̀pọ̀lọpọ̀ yín oúnjẹ tí ń dùn mọ́ yín lẹ́nu. A tún tún kà lẹ́ẹ̀kan sí. But this time around, ẹ má ṣe lọ America and mo fẹ́ kó yé gbogbo yín pé èyí tí a bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá lọ́fà yìí, òun náà lè ń ṣe níbí tẹ́ ń fi ń rí iná, tẹ́ ń fi ń rómi, tí bí fi ń dùn mọ́ yín. Ó dáa kí oníkálukú yín ó máa wálé. Ọ̀fà ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀. Kò sájẹ kàkà tí ń pẹ́ nìkan mọ́ nìyí. Competition ló ń ṣẹlẹ̀ lọ́fà báyìí. Tẹ́ ẹ bá dé Ọ̀fà, ilé ńláńlá, ilé ńláńlá. Aṣílẹ̀ ilé kan bí léwu at least sometimes ending last year. Òun náà rí, ó rí irú àlé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Gbogbo yín náà ẹ wá kọ́lé tì. Bí ẹ̀yin bá wà níbi ẹbí ọmọ jọ, ẹ má jẹ́ kí ẹ wo bí tí Amẹ́ríkà ti dé. Amẹ́ríkà ti settle for the past 200 years. Nigeria baby ni wa, we are just 50 years. So I ní opportunity, ọ̀nà wa jìn, kò sígbà tá à ní bá Amẹ́ríkà tá a tún kọjá Amẹ́ríkà. But gbogbo yìí ó possible tẹ́yìn náà bá ń wálé, tẹ́ ń bá wá ń sojúṣe yín. Kẹ́ máa wá ilé, kẹ́ wá máa ṣe ojúṣe yín. Torí tí ẹ̀yin bá wà níbí nísìn, àwọn ọmọ yín, Ọlọ́run gẹ́gẹ́ bí láti ṣiṣọ́ lẹ́ẹ̀kan, orí ló mọ iṣẹ́ àṣelà, orí ló sì mọ ibi tá a gbé yè. Ẹ̀yin lè bímọ síbí kó jẹ́ pé ọmọ yín Nàìjíríà ni ó ti dolówó, kó jẹ́ pé ìlú Ọ̀fà gan ni ó ti dolówó. Ìgbà tẹ́ ẹ bá pásítà rẹ̀ tẹ́ ẹ gbé tì sí Amẹ́ríkà tẹ́ ẹ gbé wálé, bó ni ó ṣe jẹ́? Mo ń rọ̀ yín kẹ́ dákun nítorí Ọlọ́run, kẹ́ jẹ́ kí àwọn ọmọ yín ó máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kódà bó jẹ́ pé abímọ púpọ̀ bíi tèmi báyìí, ká kó àwọn obìnrin lọ lọ́dún yìí, ká kó àwọn ọkùnrin lọ lọ́dún 2 again. Bẹ́ẹ̀ kó máa jẹ́ kẹ́ máa délé, kí wọ́n ó lè dá ilé mọ̀, kí ilé ó lè mọ̀ wọ́n. Kò sí tó ń fa development nílùú àti ní country bí ìgbà tí ì ṣe politics, and Ọlọ́run sì ti bá wa ṣe. Nigeria has come to stay. Ọlọ́run tó ní jẹ́ ká rí ìjà àwọn sójà, kí sójà ọmọ tó gbàjọba wa mọ́. Gbogbo ẹ̀ ń lọ déédéé nù. Gbogbo tí wọn ò ṣe dáa, wọn ó máa tún ṣe díẹ̀ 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 náà ní. Gbogbo àwọn tẹ́ ẹ rò pé wọ́n ti lọ, ibìkan náà ti bẹ̀rẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, àwa náà ó rí ṣe, tá a tún rí ṣe jù wọ́n lọ. Mo fi àsìkò yìí bẹ̀ yín pé ẹ jẹ́ ká sowọ́ pọ̀, ká wá máa gbèlú wa lárugẹ. Yín tó padà sí tí bàbá láti sọ, ká má máa sọ pé Nàìjíríà burúkú wo ni. Nàìjíríà dáadáa ni, kò burúkú. Àwa tá à ń gbénú rẹ̀ ní burúkú. Àwọn ìlú dáadáa nílùú wa, àtọ̀fà àti gbogbo Nàìjíríà ìlú dáadáa ni. Tẹ́ ẹ bá sì sowọ́ pọ̀, tí gbogbo yín náà bá ṣe bó ṣe yẹ ká máa ṣe. Nípa owó tá a ní ká máa dá, mo sọ̀rọ̀ pé tí olúkálukú yín bá ń dá $100 lọ́dún, once in a year, tá a bá rí ọmọ Ọ̀fà 10,000, á rí $1 million. $1 million yóò sì tó a ṣe nǹkan tó ṣe gidi. Ní last year ni mo bẹ̀rẹ̀ program ẹ̀ ń tá a realize ní last year in naira was just about 30 million. A sì lò bíi 21 million sí ibi ìjàkadì. Torí pé mo fi pé lọ́dọọdún ó yẹ ká ní project kan tá a máa commission. Ní lèmi àti president ODU bá foríkorí, òun la fi organize dinner. Èmi náà mo organize dinner ní alẹ́ 30th. Mo sì sọ ẹ̀dùn ọkàn mi. Olúkálukú sì dáwó níjọ́ yẹn nìkan n tí a realize is about 43 million n táwọn èèyàn dá. Hall Ọ̀fà Descendant Union Hall ó wà níbẹ̀ nísìnyí, it has capacity of about 2,500 people. Multi-purpose hall ni. A sì tún kékeré yìí tá a lò tẹ́lẹ̀, which is about this size, òun a ṣe ti kọ́ tán àti renovate ẹ̀ tán.
Tuntun yẹn wọ́n ń ṣe POP rẹ̀ lọ́wọ́ àti bá iṣẹ́ jìnnà. So òbí tí irú ibi tá a fẹ́ máa náwó sí ni. Àmọ́ sì fẹ́ kẹ́ mọ̀ pé Ọ̀fà tuntun la wà nísìnyí, ti yàtọ̀ sí tẹ́lẹ̀ táwọn rò pé tá a bá kó sílé wọ́n ó nà. And kí chapter kọ̀ọ̀kan máa ronú project tí wọ́n ó ṣe kò bójú mu, because owó tẹ́ ẹ̀ máa rí kò ká project tó yẹ kí tí ó pè yín lórúkọ bẹ́ẹ̀ ṣe fẹ́. For instance, àwọn state kan ó di wọ́n lọ ṣe trash bin, dustbin, kò sí tí yóò wúlò fún àwọn kó wá sọ́fà bí ìgbà tí èèyàn kàn sanwó nù ni. And kíní project yẹn nísìnyí bí ò bá cost wa cost wa tó like ₦500 to ₦1 million. Tí wọ́n bá kó yẹn wá sí central purse ODU, tá a bá pa gbogbo ẹ̀ pọ̀ ló ní a lè ṣe project ńlá. Torí ní apart from ibi tá a náwó dé nísìn, hall ẹ̀ nísìn, mo ti rí about 50 million gbà lọ́wọ́ wọn yẹn, èmi gan sì ti ná 30 million tèmi sí. And owó tá a sọ ní láti parí hall yẹn tó 80 million, because it will be one of the best. Èmi kọ́ ilé 16th century and 21st century, ó yẹ kí gbogbo yín náà ti mọ̀ wọ́n tẹ́ bá ti dé palace. So ilé hall wa tá n kọ́ is gonna be a befitting hall tí gbogbo yín tí ó jẹ́ àrídùnnú gbogbo yín. So màá fẹ́ kí gbogbo yín pátákẹ́ sowọ́pọ̀ mọ́ ODU láti dáwó. Owó tẹ́ ẹ bá dá, ẹ kó ránṣẹ́ sílé. Tẹ́ bá kó ránṣẹ́ sílé, tó bá di December nígbà meeting, ibẹ̀ láti table project tá a bá ṣe. Representative tẹ́yìn bá send láti bí àtàwọn tí wọ́n bá wá from various chapters, olúkálukú ó sọ irú project tó bá wò pé ó dáa fún Ọ̀fà, a sì debate lé lórí, a wá agree to execute it with the collective money tí gbogbo wa bá tí wọ́n bá gbàjọ from various chapters. A ronú yẹn pé ó dáa ju kí ó di North America kan pawó kan náà fẹ́ ṣe èyí, kí àwọn ti Sokoto ló fẹ́ ṣe nǹkan ọ̀tọ̀, kan ti London ló fẹ́ ṣe nǹkan ọ̀tọ̀. So we want to have a central pocket tí gbogbo owó náà máa wà, tí gbogbo yín bá wálé, àjọjọ agree lórí tẹ́ẹ̀fù ó ṣe, tí ò sí pé bóyá asẹ́ǹdẹ̀ owó wọn kàn náà ní àmọ́ bá ṣe náà, gbogbo alájọ agree project that will be executed in a year. And gbogbo project dábàá ṣe á jẹ́ ní tí a lè commission ní December mi, that is tí ò ní kọjá one year duration. Òun ni gbogbo project tí mo fẹ́ ká máa ṣe. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ó dúró ti gbogbo yín. Ọlọ́run ọba yóò ràn yín lọ́wọ́, ọ̀nà àgbàríṣe yóò sì ní dí. Ọlọ́run ọba yóò jẹ́ kí gbogbo yín máa kórè òkú délé. Àwọn ọmọ yín wọ́n yàn wọ́n yànjú. Gbogbo èrò dáadáa tẹ́ ń rò lọ́kàn fún ìlú Ọ̀fà, ọlọ́ba ìmúṣẹ. Èmi mọ̀ pé fífẹ́ràn lẹ fẹ́ràn lọ́fà tí gbogbo yín fi wá bí àlè sọ pé torí ìlú àbí torí oúnjẹ. Ìfẹ́ràn tẹ̀sí fẹ́ràn Ọ̀fà tí gbogbo yín fi wá bí yẹn, Ọlọ́run ọba yóò wá dúró tì. Gbogbo tí ẹ̀ ń fẹ́ ní dáadáa, ọlọ́ba yìí ṣe fún yín. Gbogbo ìgbà tí ẹ bá wálé lẹ́rìn àtayọ̀ àtàláfíà, kò sẹ́ni tí wọ́n gbókù rẹ̀ wálé lágbára Ọlọ́run. Ọlọ́ba mi dúró tì. Assalamu alaikum.